Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Fún yín ṣe náà kò sí problem. Ṣọ́rọ̀ mi yé yín? So mo ti ṣàlàyé fún yín bí yẹn ṣe jẹ́ nìyẹn. So nǹkan tí mo gbọ́ nìyẹn pé kán gbé mi. So ẹ̀yin kó blogger mi, ẹ ṣé o. A máa rírú ẹ o, a máa rírú ẹ o. Now, ká tó lọ sórí kinní, gbogbo wa ń kàn dẹ́ pé Nàìjíríà ò dáa, olówó ń fi owó lálẹ̀ fún àwọn mẹ̀kúnnù. A ní àwọn olówó wọn intimidate wa. Àwọn tí wọ́n sọra wọn di sọ̀rọ̀sọ̀rọ̀ lórí social media bíi pé àwọn làwọn perfect. Ṣe rí nǹkan tó ń gbìn sílẹ̀ fúnra wọn? Ṣé ẹ rí o? Ṣé ẹ rí nǹkan tó ń gbìn sílẹ̀ fúnra wọn o? Ẹja lẹja ń jẹ sanra bí ẹnìkan ò bàjẹ́ tí wọn ò lè dá. So ẹ̀bẹ̀ tèmi wá fẹ́ bẹ̀ ẹ̀yin olólùfẹ́ tẹ́ máa wo fídíò mi ni pé ìwọ tó bá ní ìṣòro, tó ní issue, tó bá wò pé blogger kan lolùgbàlà ẹ, tó bá gbé ẹjọ́ ẹ lọ síbẹ̀, tó bá treat case ẹ, kò treat case ẹ torí pé ó nífẹ̀ẹ́, kò treat case ẹ torí pé ó fẹ́ jẹun ẹ, torí pé ó ṣàánú ẹ, ó treat ẹ torí pé ó fẹ́ jẹun látara ẹ kí tiẹ̀ bàjẹ́ ni. So you all should be very, very careful. Everybody you see on social media, gbogbo wọn kọ́ ló nínú rẹ̀ o. Àṣírí ni mò ń sọ fún yín o, kò sí wàhálà. So èmi ti gbọ́ o pé ẹ náà ẹ fẹ́ gbé mi ní December o. Mo ti gbọ́, mo ti gbà. Ẹni tí pé kí n má wálé, máa wálé. Gbogbo ilẹ̀ mọ̀ pé mo máa ń wálé. Tí bá ti ń bọ̀ láti airport, ẹ gbé mi o. Ẹ bá kò bá jẹ́ Àbújá lẹ mọ̀ pé mo deserve, ẹ gbé mi débẹ̀. Kò bá jẹ́ Èkó náà lẹ ti fẹ́ dájọ́ mi, kò sí wàhálà, kò sí wàhálà. Kò bá dẹ̀ jẹ́ Port Harcourt lẹ ń gbé mi lọ, bí àwọn mùsùlùmí ṣe máa ń sọ pé kádàrá aláwọ̀ àkàkọ́dìrì bá ṣe wáyé páàrí láàrí o, ibi tó bá ti wù yín ni kẹ́ fi mí ṣe. Ṣùgbọ́n èmi mọ̀ pé èèyàn ò lè pa mí kóun náà má kú mọ́. Èèyàn lè fàjùlọ hàn mí kí ẹlẹ́dàá mi má fàjùlọ wọ́n. Bílẹ̀ ayé ìṣerí nìyẹn. Èèyàn ò lè lóun fẹ́ fàjùlọ wọ̀n mí kí Elédùmarè ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé kó máa fi gbogbo àjùlọ wọn gbogbo ibi tó bá dáwọ́lé. Sọ̀rọ̀ mi yé yín? Tó ní mi ní ẹ́fà fàjùlọ wọn yàn. So gbogbo petition yín, gbogbo petition yín kan fi gbé mi àti ẹ̀yin kó bloggers lórí social media yìí, ah ah, ó wà wá ga o. So z ẹ̀yin kó blogger ìsọnù. Ẹ̀yin kó blogger ìsọnù, ah ah, kí ló dé dé? Mi tí máa gba 1,000 tẹ́ ń gbà, mi tí máa gba 1 million mélòó lára mi. Kódà mi ní fans, gbogbo fans tí mo ní ojú méjì mẹ́ta lọ. Ẹ̀sìn àní ọgbẹ́ mi kí n mo ṣe, kí n mo ṣe. Ṣé bí mo ṣe ń lọlé lọ́dọọdún òun ló ń bí inú ẹ̀yin ṣàkọọ́lẹ̀ ra ticket fún mi. Bí mo ṣe ń sọ̀rọ̀ lórí social media mi, mo mọ àwọn nǹkan tí mò ń sọ. Sọ̀rọ̀ mi yé yín? Mi ò ń bá ṣe case èèyàn tí mo ti ṣe ẹ̀kan ẹ̀ẹ̀mejì, èmi ti mẹ́nu kúrò ńbẹ̀ nìyẹn. Èmi ò desperate bíi tiyín, ṣùgbọ́n èmi mọ̀ pé ẹ̀ ń bá lọ ṣe máa ń pòwe Yorùbá yẹn, mo ti gbàgbé. So ẹ̀yin fans mi, mi ò mo ti gbàgbé òwe Yorùbá yẹn. Ìké ìtẹ́bá ní pé sí ti dé Nàìjíríà ní December, wọ́n ti gbé mi kẹ́lẹ́ bá mọ bí tí wọ́n ti àwọn tó gbé mi o. Sọ̀rọ̀ mi yé yín? Wọ́n ní wọ́n máa gbé mi ní December, wọ́n ti kọ petition, allege ni o. Either it's true or bad, but ẹni tó fún mi ní information yẹn kò lè parọ́, but allegedly lèmi ṣe máa pè é sìn pé tí bá ti dé Nàìjíríà ní December, wọ́n ní wọ́n gbé mi. So in case tó bá ti gbé mi, kò sí pé ẹ má mi kàn, ẹ plan, ẹ máa mọ̀ lọ́kàn yín pé tí ìbò bá ṣe ń délé, wọ́n fẹ́ gbé ẹ, ẹ fi sọ́kàn pé wọ́n lọ́ máa gbé mi ní December. So wọ́n gbé mi o, wọ́n gbé mi o, empowerment tí mò ń ṣe ní every year December yẹn, mo máa ṣe. Tó bá tẹ̀ pé wọ́n gbé mi lọ, kò dí empowerment wa dúró, a máa ṣe. Ṣùgbọ́n Elédùmarè á kó wa bá. Tẹ́lẹ̀dùmarè bá sọ pé mi ò ní kú síbẹ̀, à ní kú síbẹ̀. Tẹ́lẹ̀dùmarè bá láà máa wálé láyọ̀, à wálé láyọ̀. Now, ẹ̀yin èèyàn, ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run, the controversial of Bobrisky and the Nollywood actress, òun ló gbé mi wá láàárọ̀ yìí. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ káàárọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa share fídíò wa lórí TikTok, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ń double tap, tẹ́ ń gift wa, ẹ̀yin gifters wa, mo appreciate yín, iná ò ní tán lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi náà lórí Facebook tẹ́ ti wà pẹ̀lú mi láti ìdọ́ǹtè níjọ́ láìjọ́ tá a máa ṣe ṣóò tó máa dùn mọ́ yín inú àti tó máa dùn yín, tẹ́ ń fi àdúrà tẹ́ fi ràn wá lọ́wọ́, Elédùmarè ò ní kọ́ ìdí àìmọ̀ṣe sí yín. Ẹ̀ ní tẹ́nítìkà lágbára Elédùmarè. Ẹ ṣé, mo dúpẹ́. Nítorí pé you need my WhatsApp number. My WhatsApp number is on my page, Molad Homes. My WhatsApp number is on my page, or let me pin it for you: +491 521 7828. So let me pin it: +491 521 7828. Àbẹ́yìn náà fẹ́ gbé mi December ni. Kò wọ́n lọ jẹ́ pé ẹ̀yin náà fẹ́ gbé mi December o. Kò wọ́n lọ jẹ́ pé petition tó ń kọ pẹ̀lú dèmí ó pọ̀ o. Ẹ ṣàánú kúlẹ̀ àbí àmọ́ mo sì níyà o. Ẹ̀hẹ́n. Ẹ gbólúwẹ̀ báyìí, ẹ má pàyà mi o. Ẹ ṣàánú mọ́ mi, ṣé bí wọ́n náà bímọ, fi mí dìrò ọmọ ẹ, fi mí dìrò ara ẹ, tó bá ti ẹ̀jẹ̀ ṣe mo ṣe à ń bẹ lọ́rùn ó gbà bẹ́ẹ̀. Mi ò lè rà ẹ, mi ò lè kú, ẹ wá lé petition sí mi o, ọmọ àjà o. Kí lẹ ṣe mí, ta ni mo ṣe o, tó fi jẹ́ petition lẹ̀ ròrò mi? Kí lẹ ṣe mí, ṣe bóyá káwí káwí ká tó sọ ni, ṣe bóyá kárí kárí ká tó sọ ni. Ọ̀rọ̀ màrún wá jẹ kan ọmọ aráyé ó jẹ. Mo ń bẹ nínú ilé mi, lágò mi bá ń dùn, zìmámà ẹ̀rù ń bà mí, àwọn olólùfẹ́ mi ló pè mí. Kí ló dé? Ah, why? Kí mo ṣe? TikTok. Aago mi bá ń dùn. Ẹ́ ṣe I understand? Ẹ jẹ́ kí n máa kọrin mọ́. Wọ́n ló ti ká lẹ́ni gbòòrò ìpè sí máa mọ́ máa gbé. Tó bá ti wá sí Nàìjíríà, wọ́n máa gbé pẹ̀lú petition o. Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Ṣàánú mọ́ mi, ṣebí wọ́n náà bímọ, fi mí ṣírò ọmọ ẹ, fi mí ṣírò ara ẹ, tó bá ti ẹ̀jẹ̀ ṣe mo ṣẹ̀, à ń bẹ lọ́rùn ó gbẹ̀bẹ̀. Mi ò lè rà, mi ò lè kú, ẹ wá lé ẹ̀wọ̀n sí mi ò sí màmá o. Kí ló ń ṣe léyìí? A máa fi Èkó èèfì ṣóná màṣà. Who is discriminating Bobrisky? Sórí ẹ̀ ò burú. A sì ń sọ pé àlèrà àlékún, ìwọ tún fẹ́ forí gbèpè. Ee, a máa wá ṣe nǹkan. Yeah, let's go to our program. Let me delete that Amovi, àbí what you call yourself. Let me delete your comment. Now, video Bobrisky.